Of whoever done so, it will be, oh wow, church. Ancient of Days, as old as báwo ni? Ah, Pé kí ni?
Ẹ tí gbọ́n pa ẹ̀. Ẹ tí gbọ́n pa ẹ̀.
Nípa kí ni?
Mo ti bẹ́ẹ̀ ti gbọ́ lẹ fi ń kọrin ni.
Orin èwo? Èmi kàn ń kọrin ni.
Àjọ ẹ̀ mọ́ chọ́ọ̀chì wa, Possibility tó wà lálákíá nìbàdàn.
Nìbàdàn.
Lọ́nà ọdún sàn yẹn, ṣe ti rántí?
Kí ló fẹ́ ṣe?
Wọ́n fẹ́ ṣe program ní mummy wa gangan tó lọ́rùn pé wọ́n ti gbàgbé láti January 1 títí di on the 30.
30 days.
Bẹ́ẹ̀ ni wọ́n ti gbà 30 days.
Chai.
Lẹ́nu kò wá tán síbẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n á fẹ́ ṣe 3 days revival prayer, ìsọjí.
Ìsọjí.
Ọlọ́jọ́ 3 tó máa gbóná gidigidi.
Ó máa ní agbára nìyẹn.
Ah! Ní ọjọ́ Thursday, wọ́n fẹ́ fi ṣe praise night.
Praise night náà tí wọ́n wà. Àwọn oníwà pèsè pàdé náà.
Wọ́n wá pe àwọn wòlíì àgbà.
Àwọn mẹ́ta
Bí àwọn Prophet Abiara.
Bàbọ̀.
Bẹ́ẹ̀ ni, Prophet Michael Fakele. Apostle Timi Adiago. Prophet Jésù Yimika. Pastor Adégbóyè.
Daddy mi nìyẹn.
Oh my Daddy, ó ti lọ máa dùn jù.
Àwọn náà bọ̀ bẹ́ẹ̀. Chai.
Daddy, ó ti lọ máa dùn jù.
Ó máa dùn nìyẹn o.
Kò wá tán síbẹ̀. Wọ́n tún wá pe àwọn ọ̀pọ̀ olórin.
Àwọn bíi ta ni?
Àwọn olórin ẹ̀mí.
Àwọn bíi ta ni?
Bí Evangelist Fọláṣadé Táíwò. Bẹ́ẹ̀ni, Voice Ọlọ́run.
Àwọn náà bọ̀.
Omijé Ojú Mi. Bọ́lá rẹ. Evangelist Tọ́pẹ́ Àlàbí.
Ó náà bọ̀.
Oh my God.
Lọ́gán tí ó dé olùgbàlà o. Láyé wa ló tó.
Aláàjì kò tún tán. Adébódù Twins.
Àwọn náà bọ̀. Ẹgbẹ́ mi nìyẹn. Wí wọ́n December, màtí wọ́n January. Kékòsí.
Wọ́n pe àwa náà. Mr. Kansi.
Wọ́n ti pè mí náà. Wọ́n ẹ̀dì olúwàdí ògo. O gbọ́dọ̀ wá program yẹn o. O gbọ́dọ̀ miss program yẹn o. Program tó fẹ́ ṣe.
Daddy, daddy, mo ṣe mistake ni wọ́n pè wá.
Wọ́n ti wá. Bẹ́ẹ̀ sì wò ó. Wọ́n gbàgbé ni.
Wọ́n gbàgbé, daddy.
Kí wọ́n lórí kí ló ṣẹlẹ̀?
Àwọn olórin ẹ̀mí ni wọ́n pè.
Àwọn olórin ẹ̀mí ni wọ́n pè.
Bẹ́ẹ̀ ni wọ́n pè wá.
Ẹ̀ àwọn adé máa ṣe MC.
MC Aṣàlọ́ ṣe MC. Ọ̀hún ti mọ̀ kì í.
Ayé ẹ̀ bàjẹ́.